Ojúmọ́ ire. Mo kí Elédùmarè ọlọ́jọ́ èní, ọba tó ní dédé lọ́wọ́. Mo kí gbogbo ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn. Mo kí gbogbo ẹ̀yin bàbá tó di òkú ayé mú tí ẹ ò jẹ́ kí ayé dorí kodò. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin true lovers and true fans, gbogbo ẹ̀yin true followers tẹ́ dúró tì mí. Ilé ayé kìí ṣe tẹnìkan, ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ ni Ọlọ́run dá ilé ayé. Àwọn ayé ló máa ń fẹ́ sọ ilé ayé di tẹnìkan, wọ́n á fẹ́ sọ igbá di ọ̀gbun. Igbá kankan ò gún síbi kankan, ìka ò dẹ̀ dọ́gba. Àwa ènìyàn la máa ń forí wórí. Bí Ọlọ́run ṣe dá ilé ayé tó, bí Ọlọ́run ṣe dá ilé ayé tó, ẹ rí i pé ó dá ọ̀run lọ́tọ̀. Ìgbà tó wá dá ọ̀run tán, ó wá ṣe débi pé bí ẹyẹ ṣe lè pọ̀ tó kékeré yẹn ni kò bá mi mú. N fẹ́ pe nọ́mbà mi fáwọn fáǹsì mi ni tó ti mí ìsìn mi. Ó ṣe bí ọ̀run ṣe wá, bọ́lọ́run ṣe wá dá ọ̀run tó, ó ṣe débi pé àwọn ẹyẹ tó wà ń bẹ̀, òwe ni mo fi máa sọ̀rọ̀ láàárọ̀ yìí o, ẹyẹ á lè fò láì farakanra. Ọlọ́run dá débi pé ẹyẹ tó fẹ́ fò at any time, wọ́n á fò bọ́ ṣe fẹ́ láláì farakanra. Kí ló dé tá wa ń bínú ara wa? Ẹni tó robi sí mi ibi á bá. Ẹ̀gbọ́n wọn tí bàbá wa yẹn kọ ni, ó ní ẹni robi sí mi ibi á bá o, bàbá yín ni wọ́n máa jí gbé. Ẹni robi sí mi ibi á bá. Gbogbo ẹ̀yin tèmi, ẹni tó robi sí yín ibi á bá wọn. Mo really appreciate everybody. Kọ́lọ́run kó fún mi láàyè ni, kọ́lọ́run kó fún mi láàyè ni kí n lè farabalẹ̀, kí n lè ka orúkọ ohun mi, kí n ka orúkọ gbogbo ẹ̀yin tí ẹ dúró tì mí, particularly one Madam Stella. She really, she really tried. Ó ní arrest Àpótí Ẹ̀rí for what? Ó ní almost everybody will be in prison in this Nigeria if care is not taken. Àwọn èèyàn kan náà gbàtọ́ gbọ́ pé Kọ̀tún ní ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n ní láti lọ sí Kọ̀tún police station. Wọ́n ní wọn ò rí Àpótí Ẹ̀rí kankan bí, torí pé èké ni àwọn tó ṣiṣẹ́ yẹn, èké ni wọ́n fi ṣiṣẹ́. Ọ̀tọ̀ níbi tó fojú sí, ọ̀nà ògbàbẹ̀. Àwọn tá a ti dágbére fún tipẹ́tipẹ́, àwọn tí ò ṣe jírí, àwọn náà bẹ̀rẹ̀ sí ní pè ọ̀fẹ́ ọ̀wọ́n náà láti rope, ṣùgbọ́n Ọlọ́run ò gbà. Àwọn oníròyìn ìbànújẹ́ tí ìbànújẹ́ ò dẹ̀ ní tán nínú ilé wọn, tí kòrò ní jìnnà sí wọn. Àwọn náà bẹ̀rẹ̀ sí ní gbé oríṣiríṣi, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ojú padà tì wọ́n, ojú padà tì wọ́n. Mo kàn fàsìkò yìí rọ gbogbo ẹ̀yin tẹ́ bá pera yín ní government officials, iṣẹ́ tẹ́ bá máa ṣe, ẹ fi bẹ̀rù Ọlọ́run sí. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ ní wọ kòtò pẹ̀láyọ̀, ẹ dẹ̀ ní fìtura wọ kòtò. Ìbànújẹ́ àti ẹkún àtòṣe láì rí àánú gbà láyé àti lọ́run wọn lè máa fi wọ kòtò. Gbogbo ẹ̀yin tẹ́ bá pera yín ní government officials tí ẹ ò fi inú ṣiṣẹ́, at least tó bá sọ pé okay, wọ́n arrest èèyàn, tó bá ní wọ́n arrest èèyàn, ẹ béèrè ID card ẹ̀. That's the first thing. Tẹ́ bá béèrè ID card ẹ̀, tó bá ní pé registered company under Nigeria ní company tó ń wà pẹ̀lú, ó máa ní serial number, ó máa láwọn nọ́mbà kan tó bá ti ní, tó bá ti jẹ́ official. Ṣé company tó ń ṣiṣẹ́ fún, ṣé kìí ṣe ọ̀tá ìlú? That's number one. Tó bá pẹ́ mọṣẹ́ lóòótọ́ o. Number two, tí wọ́n bá ti ń ṣe ọ̀tá ìlú, register number olówó à ń bẹ̀ lórúkọ company yẹn. Ẹ wá orúkọ yẹn, ẹ dẹ̀ Google ẹ̀, ṣóòótọ́ ni pé company yẹn ṣó exist? Ó yà mí lẹ́nu nígbà táwọn tó pera wọn ní ọmọ Yorùbá láì ṣe àtọ̀húnrìnwá ẹ̀dá, ọmọ Yorùbá tó láwọn ọmọ nǹkan tó ń jẹ́ Àgbẹ̀kọ̀yà. Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn ní bá nú, ọ̀rọ̀ yẹn ní bá nínú. Ẹ ti mọ̀ kí mi ò kí ń dédé stéèsì sọ̀rọ̀. Èyí tí wọ́n sì ṣe fún mi nífẹ̀ẹ́ ni ò tí kúrò lórí ẹ̀, wọ́n tún ti ṣe mí eléyìí, wọ́n tún wá lo àwọn agbófinró. Mo fọlọ́run, mo fi bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nítòótọ́, ẹ má jẹ́ ká kàn lajú sílẹ̀. Tá bá ti gbọ́ pé èèyàn wa kan wà ní under pressure, ká kàn máa wò. Tí nǹkan bá ti wá ṣẹlẹ̀, àwa máa show fake love, àwa máa ṣe họ họ họ. Meanwhile, ìgbà tó wà under pressure, tó ń pressurize ẹ̀, tó ń lé kiri, ẹ ò kí ń tètè, ẹ kí ń tètè respond. Why is it like that? Why tó bá ti jẹ́ pé àwọn èèyàn fẹ́ ṣe wá lóore, tó bá ti ní nǹkan tó fẹ́ offer wa, tó bá ti ń lépa wọn, a kì í tètè dìde mọ́ wọn, à á dákẹ́ síbẹ̀ bí omi àmù. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ o.
Kọ́mọ Yorùbá máa lanu sọ pé òun ò gbọ́ ọ̀rọ̀ Àgbẹ̀kọ̀yà rí láìṣọ́ ọmọ ọdún 2, láìṣọ́ ọmọ ọdún 2, ó gbọ́ pé Àgbẹ̀kọ̀yà wà in existence, tí ò dẹ̀ kí ń ṣọ̀tá ìjọba, particularly ọ̀tá tó ìjọba tó wà ń bẹ̀ ń sìn, particularly ẹni tó jẹ́ ọ̀gá fún mi tí mo tí lẹ́yìn Ọlọ́run tí mo tún gbà fún, which is Òòṣàkóńgà. Bàbá tó kọ́kọ́ gbé mi sínú Àgbẹ̀kọ̀yà, bàbá jẹ́jẹ́ ni, but mo sọ fún wọn, mo ní ọ̀rọ̀ Àgbẹ̀kọ̀yà jìn, kì í ṣe nǹkan tí èèyàn máa jókòó sójú kan lé lórí. Èèyàn gbọ́dọ̀ make research. I'm a researcher. O ò lè expect pé ẹ fẹ́ dì mí mójú kan kájọ máa ṣàbòsí láéláé. There is no crime in trying, but when you try something and you discover that this thing is not genuine, leave the place, look for a better place. It's now a crime for your enemies to begin to look after you, to chase you, because you leave a wrong side to the right side. Gbogbo yín pátápátá lọ́lọ́run máa balẹ̀ ayé ń jẹ́. Ẹ ní mú jẹ́, ẹ ní mú jẹ́ o. Iye yín ti bẹ̀rẹ̀ sí ní ra, ẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣìṣe. Ẹ ní nísìnyí ọjọ́ kan lágbára Ọlọ́run. Òòṣàkóńgà, mo kí yín gan. Ẹ yàtọ̀, ẹ yàtọ̀ sáàrin Àgbẹ̀kọ̀yà. Àgbẹ̀kọ̀yà security tẹ gbé dání yẹn kò ní bàjẹ́. Ẹ yàtọ̀ láàrin gbogbo Àgbẹ̀kọ̀yà. Mo dẹ̀ kí governor Lagos State, Àgbẹ̀kọ̀yà farmer. Wọ́n dìde mọ́ mi orúgànjọ́, wọ́n tún rànyàn orúgànjọ́, wọ́n tún rànyàn ẹ lọ confirm kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú àpótí ẹ̀rí. Mo mọ àpótí ẹ̀rí, mi lè deny yẹn. Àwọn kan tá a wá pè léèyàn, wọ́n deny wa. Ọlọ́run á deny yín, gbogbo yín pátápátá. Ọlọ́run á deny yín. Ẹ̀yin òpùrọ́ burúkú, ẹ̀yin olè, torí ìjẹkújẹ tẹ fẹ́ jẹ, ẹ mú ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, ẹ pín sí mẹ́fà. Ẹ̀yin kan warrior, ẹ̀yin kan farmer, ẹ̀yin kan peace, ẹ̀yin kan solidarity, ẹ̀yin kan ìgbà wo. Mo dẹ̀ sọ fún yín, wọn ní ìtọ́ bá wọn ní kálukú kó ṣe bọ̀ tí ibi tèmi rí pọ́nà wà lélẹ̀. Eléyìí ò bá ìjọba jà, èmi ò ń ṣọ̀tá ìjọba. Particularly Yorùbá ló wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ibi tó bá ti gbà ní mo gbà. Ibi tó bá kù díẹ̀ kù díẹ̀ sí, ká máa gbàdúrà ní kọ́ ló ń jẹ́ ó dá. Ìgbà wo ni ìgbà tó ń ta gàrí ní ₦2 gan, ìgbà wo ni àwọn ọmọ Nàìjíríà ò ké rárá? Ìwọ ni kò gbàdúrà. Ibi tí ajé bá wà, ẹlẹ́dàá ẹ̀ kó lọ síbẹ̀, kó lọ mú ajé tiẹ̀ wá fún ẹ, kó má bá wọn mọ̀ níra. Ọ̀tọ̀ lọ́rọ̀ Nàìjíríà. Ẹ má jẹ́ kí èèyàn kan tàn wá jẹ, ẹ má jẹ́ kí anybody tì wá síkú. Àwọn èèyàn sá sí kọ̀rọ̀, wọ́n á sá sínú igbó, wọ́n á sá sẹ́yìn odi, wọ́n máa ti àwọn kọ̀ọ̀kan lọ kú. Ẹni tó bá fẹ́ tìyàn kóun náà ti rẹ̀ báyìí. Ẹ ò lè tí èmi, ẹ ò lè tì mí. Kó ní kálukú kó dọ́mú yẹ gbé. Téèyàn bá ti ṣí perspective títí yín, ó ti dọ̀dàlẹ̀ nìyẹn. Ẹ̀yin kẹ̀dẹ̀ rí, ẹ̀yin gangan lọ dàlẹ̀. Ẹ̀yin tẹ́ ń wà bí ọmọ àlè, ẹ̀yin tẹ́ ò lè yọjú sí gbangba kọ́ rí yín pé yes, òótọ́ lẹ wà. Tẹkàn máa fẹnu fọ́ǹbù, ẹ̀yin fẹnu wúgèètì, ẹ̀yin fẹnu tútáyà, ẹ̀yin fẹnu fún màálù. Ẹnu lẹ fi ń ṣe. Wọn ò lè sọ pé ó délẹ̀ sí nǹkẹ́ jáde. Gbogbo ẹ̀yin Àgbẹ̀kọ̀yà tí ò jẹ́ ní pátápátá, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní kó yín. Gbogbo ẹ̀yin tí ẹ ò ní registration number, tẹ́ fẹ́ máa borúkọ Àgbẹ̀kọ̀yà jẹ́, wọ́n máa kó yín ni. Ẹ máa kó sí wàhálà ní ẹ̀ẹ́dẹ̀ nírẹ̀ ní gbà yín, ẹ̀ nírẹ̀ ní dìde fún yín. Aṣọ títí títí a ní ẹ jẹ́ ká ṣe kíní lẹ́yọ̀ kan, ẹ jẹ́ kó jẹ́ ẹyọ kan. Kí ni kókó? Kí lẹ̀ ń wá kiri? Ìwọ náà ṣàfẹ́ dolórí, o fẹ́ dolórí, olórí, olórí tọ́lọ́run ò fi ẹ́ jẹ tó fẹ́ jẹ olórí tí a title with no effect, òun ló pọ̀ jù láàrin àwọn tó ń pera wọn lólóyè, olóyè, olóyè wa. Wọ́n kàn ń jẹ oyè, wọ́n ń jẹ oyè, wọ́n ń jẹ oyè. Kì í ṣàgbẹ́kọ̀yà nìkan, many other organizations. Nǹkan tó ṣe ń sọ nìyẹn pé wọ́n ti bà Àgbẹ̀kọ̀yà jẹ́. Wọ́n ò bà Àgbẹ̀kọ̀yà jẹ́, Àgbẹ̀kọ̀yà ṣì rí. Joint Task Force, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn gidi gan. Àwọn JTF tájọ́ ń ṣiṣẹ́, mo dúpẹ́ lọ́wọ́ wọn gidi gan. Wọ́n dìde, afẹ́ mọ nǹkan tí bọ̀bọ̀ yìí ṣe. Kí ló ṣe? Wọn ò rọ́rọ̀ sọ. Wọ́n ló sọdá títì, wọ́n ní wọ́n mú àwọn kan tí wọ́n rúdù ní títì. Ó wá lóhun Àgbẹ̀kọ̀yà lòun fẹ́ gbèjà, ó fẹ́ kọ̀yà. Wọ́n ló jà àwọn kan lọ́yọ̀ọ́. Rádaràdá, rédèrèdè, àwọn olórí burúkú. Ẹ̀ ò ní ṣoríire. Ire kan ò ní bá kan lọ́wọ́ gbogbo yín pátápátá tẹ́ ṣiṣẹ́ yẹn. Ire kan ò ní bá kan lọ́wọ́ yín. Àtẹ̀yìn tẹ́ mọ̀ ń pa bí wọ́n ṣe bọ́ ṣe tàn mí lọ sínú igbó mòró nífẹ̀ẹ́ gbogbo yín, ire kan ò ní bá kan lọ́wọ́ yín. Ẹ máa fi ẹkún gbígbóná wọ kòtò ni. Ẹ ní mọ ìtura láyé láti wákàtí àti ọ̀wọ́ yìí lọ. Afẹ́fẹ́ tó ń fẹ́ sí ó máa ṣọwọ́ òdì ni. Owó kan ò ní bá kan lọ́wọ́ yín mọ́. Ẹ máa tọrọ jẹ, ẹ máa wà kí sàgbẹ̀yìn aṣọ ni. Ìlọ́po méje gbogbo nǹkan tẹ́ wíṣì mi ló máa padà ṣẹlẹ̀ sí yín. Nǹkan tẹ́ ń wá yẹn, gbogbo yín pátápátá ẹ̀ wá ní rí, ẹ ní jèrè. Bẹ́ẹ̀ tí lè làkàkà tó láyé, ẹ̀ ò ní nísinmi. Àtijọ́ kò sí báyìí. Mo ti mọ̀ pé yes, ẹ rí, à ń bẹ̀ yín tẹ́lẹ̀ àti di pé ẹ nìkan gbọ́ torọ́ mọ àlè tó pé ọ̀pọ̀lọpọ̀ yín ló pọ̀ jù láàrin yín lóòótọ́, mọ àlè.
Àfi kọ́ máa tẹnu bọ́ kọ̀rọ̀, kọ́ máa tẹnu bọ́ kọ̀rọ̀, kọ́ máa sọ̀rọ̀ ẹ̀yìn, kọ́ máa sọ̀rọ̀ ẹ̀yìn. They are very good. Kó tó mọ tó ń ṣẹlẹ̀, wọ́n ti gbé fóònù, wọ́n ti pè, wọ́n ti pè gbá, wọ́n ti pè àwo, wọ́n ti pè ọ̀tún, wọ́n ti pòsì. Ẹ̀ẹ́dẹ̀ ní sinmi. Orí ẹjọ́ ẹlẹ́jọ́ báyìí òun lè máa kúlé. Àdàbí á béèrè lọ́wọ́ yín tí n bá jẹ̀bi yín lọ́nà kọ́nà, àbí tí n bá bá yín dìtẹ̀, àbí tí n bá bá yín dìtẹ̀ ogun mọ́jọba. Ẹ̀yin olórí burúkú àti jẹ́ pé ẹ ò lọ́pọlọ, wèrè kì í lọ́pọlọ kó pé ẹ ò wo àwọn fídíò tí mo ṣe ni. Ibo ni mo ti sọ̀rọ̀ síjọba, àbí ibo ni mo ti sọ̀rọ̀ sóṣèlú rí ní gbogbo fídíò tí mo ti ń ṣe? Kódà gbà tó ń pariwo Yorùbá Nation wọn, ibo ni mo ti sọ̀rọ̀ léjọba? Ibo ni mo ti bólóṣèlú jà? Ibo ni mo ti? Ibi tọ́lọ́run rán mi ni mo face. Ètò ààbò ilẹ̀ Yorùbá, òun ni mò ń pariwo, òun náà dẹni gbogbo yín padà padà sí ibẹ̀ lẹ́dẹ̀ máa padà sí, torí nǹkan tẹ́ ń pè, nǹkan tẹ́ ń sọ pé ẹ fẹ́ ṣe, ẹ̀mí yín ò gbé. Irọ́ lẹ̀ ń pa. Ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ ṣe, ẹ kàn ń kówó jọ ni. Ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ ṣe, ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ offer. Ẹ kàn ń ṣẹgbẹ́ jọ ni. Ẹ̀yin ṣe, ẹ̀yin náà create politics, ẹ tún bá àwọn politician. Èmi ò tí ì lọ́rọ̀ láti bá yín sọ o. Èmi ò pera mi ń jagunjagun o. Ẹ rí kí n pera mi ń jagunjagun, kí n pera mi ń warrior rí? Ọlọ́run ní jagunjagun tèmi, ẹlẹ́dàá mi ni warrior mi, àwọn ẹgbẹ́ mi ọ̀run ni warrior mi, àwọn ni mo dẹ̀ ń pariwo fún yín. Jésù ni warrior mi o. Jésù ni warrior mi o. Kò dẹ̀ sẹ́ni tí ò ní Jésù. Mo ti sọ fún yín severally, Jésù wà nínú ìṣẹ̀ṣe, ó wà nínú Ifá, ó wà nínú Islam. Wọ́n tó bá dá mọ̀ lọ́lọ́run ò ṣe ẹ lójú débẹ̀. Ó wà nínú Christianity. Jésù kì í dẹ̀ ṣe Christianity. Inú ni òòṣà, inú ni, inú oníkálukú wa ló ń gbé. Bó bá ṣe wá sí, bó bá ṣe ṣí dáadáa sí pẹ̀lú Elédùmarè ló ṣe máa àpíà sí ẹ rí. Àṣírí lórúkọ yẹn, àṣírí ni, kì í ṣe pé entity tẹ̀ ń pè ní Jésù yẹn, ìyẹn kàn wá, ó bá tiẹ̀ lọ ni. Law tó fi kalẹ̀, ìlànà tó fi kalẹ̀ ló ń jẹ́ Jésù. Èdìdí ni Jésù, orúkọ àṣẹ ni. Gbogbo àwọn tó ti wá pátápátá pátá, gbogbo àwọn tó wá gẹ́gẹ́ bí òòṣà yẹn, èdìdí ni wọ́n, èdìdí ni gbogbo wọn. Orúkọ àṣẹ ni wọ́n fi kalẹ̀. Tẹ́ bá ti tẹ̀lé law tí wọ́n fi kalẹ̀, wọ́n ti wọnú yín nìyẹn. Ẹ̀yin náà ti dì wọ́n nìyẹn. Ẹ ti bẹ̀rẹ̀ sí ní forúkọ wọn ṣiṣẹ́ ìyanu nìyẹn. Ẹ mú gbogbo nọ́mbà mi, ẹ bàjẹ́. Ẹ mú gbogbo Facebook mi, ẹ gbà jáde. Ẹ mú gbogbo WhatsApp mi, ẹ dá gbogbo ẹ̀rú. Ẹ mú gbogbo TikTok mi, TikTok tó ti lé ní 3,000 plus, tó ti fẹ́ wọ 4,000, ẹ gbà dànù. Ẹ jọ, ẹ̀yin èèyàn, mo máa tún TikTok mi ṣe. Orúkọ tí mo fẹ́ lò, ẹ kọ́lẹ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ tèmi ni o. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ jọ́ ta mi, tẹ́ bá wọ bẹ̀, ìgbóná ló máa pa yín, ṣọ̀pọ̀nná ló máa gbé yín dè. Ẹ ní jèrè. Ẹ gbàgbé pé pásítọ̀, ọ̀rọ̀ pásítọ̀ kan eléyìí o. Ẹ fẹ́ pa mí, ẹ ń lépa mi sáìdẹ̀, ẹ ń parọ́ mọ́ mi, ẹ ń rope mi, ẹ ń set mi, ẹ ń paint mi black, torí mi ò bá yín jẹjẹ kú jẹ, mi ò bá yín dìtẹ̀ mọ́ ìjọba, mi ò bá yín dìtẹ̀ mọ́ olóṣèlú, mi ò bá yín join ẹgbẹ́ àdàlúrú. Ẹ fẹ́ máa dìtẹ̀ mọ́ mi ntí mi ò ṣe. Ẹ béèrè lọ́wọ́ lórí burúkú ara wọn, mélòó nínú wọn lórí mi rí? Mélòó nínú wọn ló gbóhùn mi rí? Ǹjọ́ olórí ní nínú wọn gbóhùn mi gbẹ̀yìn? Ẹ ní sùn síbi táṣọ yín wà, ẹ ní kú pé. Gbogbo ẹ̀yin tẹ́ ń dà mí láàmú àti gbogbo ọmọ ológo ilẹ̀ Yorùbá tẹ́ ń dà láàmú, ẹ̀yin tẹ́ máa polè wá jà, tẹ́ máa polóko wá mú, irú ẹ̀yin ilé yẹn ń tẹ̀lé. Ọlọ́run ò ní fire fún gbogbo yín. Ìbànújẹ́ máa pọ̀ jayọ̀ yín lọ láyé, bó tilẹ̀ òǹkẹ́lẹ́ láyọ̀ tó, ìbànújẹ́ máa pọ̀ jayọ̀ yín lọ. Mi ò torí ń tan àbẹ́là ọjọ́ kan rí, mi dẹ̀ torí ń wọnú aginjù, mi torí ń lọ sí etí òkun kí n gbàdúrà òdì. Mo ń lọ sí etí òkun kí n gbàdúrà fáwọn èèyàn mi ni. Mo ń lọ sínú aginjù kí n súre fáwọn èèyàn mi ni. Mo ń lọ sínú aginjù, mo ń lọ sí etí òkun, mo ń gbá research kiri ọ̀nà tí mo fẹ́ fi ran àwọn ọmọ Yorùbá lọ́wọ́, tí mo fẹ́ fi ran àwọn ọmọ ológo lọ́wọ́, tí mo fẹ́ fi ran anybody lọ́wọ́ tó bá come across my way, òun ni mò ń bá kiri. Ẹ̀yin tó yẹ pé tètè mi lẹ wá ń rí gbọ́ torí ẹ̀ tẹ wá ń dìtẹ̀, tẹ sọ̀rọ̀ ayé di party apá kan, party apá kejì, party iwájú tẹ̀ ń parọ́ wájú pọ̀ mọ́ tẹ̀yìn, tẹ wá wá ẹni kúnra torí mi ò jọ yín, tẹ wá fẹ́ máa dà mí láàmú. Ẹ ò ní nísinmi, ọmọ yín ò ní nísinmi, ọkọ yín ò ní nísinmi, ìyàwó yín ò ní nísinmi, ilé iṣẹ́ yín á jóná, ọ̀nà yín á dàrú, ilé yín ò ní rójú, ọ̀nà yín ò ní ráàyè, ẹ̀yin fúnra yín, ayé yín máa bàjẹ́. Gbogbo nǹkan tẹ gbójúlé lójú yín ló ṣe máa bàjẹ́. Ẹ ò ní gbádùn ayé yín, ẹ ò ní gbádùn ọ̀run, ìdàkúdà ló máa gbẹ̀yìn ayé yín. Bàtẹ́ bá tún wá da afẹ́fẹ́ náà, ibi tó tọ́ sí yín láti lọ, ẹ ò ní ráàyè níbẹ̀, wọ́n máa tì yín sóde ni. Kẹ́nìbọ̀dì má pa ọ̀rọ̀ kò kankan fún mi tó bá ti fẹ́ gbè pé o. Ìwọ tó bá ti fẹ́ fọwọ́ ṣiṣẹ́, kò fẹ̀yìn ọwọ́ dànù, kó má jèrè láyé ẹ̀. Ìwọ ni kò parọ́ kò fún mi. Ńgbà tẹ bá ń parọ́ mọ́ àwọn èèyàn, tẹ ń pa àwọn èèyàn, ẹ ń pa àwọn èèyàn, ẹ ń pariwo ẹ fẹ́ di Yorùbá, ẹ fẹ́ gba Yorùbá, ẹ fẹ́ ṣe kinní kan. Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ ìwà ọmọ àlè ló ń wù, ìwà ọmọ àlè lẹ́lòmíì ń wù. Àti ìdílé Yorùbá wa, àti ìdí ilẹ̀ Yorùbá òmìnira tán, àti ń rí oríṣiríṣi ìwà tí ò tọ́, ìwà ipá, ìwà ìkà.
Ìwà ọ̀dàlẹ̀, ìwà ọ̀dájú, set up oríṣiríṣi, ropings oríṣiríṣi. Tó bá di pé ẹ wá dá dó lórí ọwọ́ yín kọ́, ẹ kàn máa mú yàn, ẹ kàn máa wọlé yàn. Ẹ̀yin gan á worse ju Fúlàní Boko Haram lọ, ẹ̀yin gan á burú ju Bóròró lọ. Ẹ má worry, Ọlọ́run á san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Mo kàn ní kí n kí ẹ̀yin tèmi ni o, mo ní kí ẹ̀yin tèmi ni o. Àlàáfíà la wà. Ẹ jẹ́ kí n pe nọ́mbà tẹ́ fi máa join mi ní TikTok, ẹ jẹ́ kí n pe fún yín. Màá bẹ̀rẹ̀ program mi láìpẹ́ tọ́lọ́run bá fẹ́. Lágbára Ọlọ́run, ìpàdé tí òkun, màá announce. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ rí mi, bàtà máa pàdé létí òkun, màá announce fún yín. Etí òkun láti máa pàdé, ìṣọ́ òru dẹni. Màá announce òkun bí tó jẹ́, màá announce tó bá ti tásìkò. 08152757836. WhatsApp voice note ní kẹ́ ṣe sí. Other number yẹn, wọ́n ti block ẹ̀. Wọ́n tó ń wá bànújẹ́ fọmọlọ́mọ, tó ń robi sọmọlọ́mọ tí wọ́n rí tí ẹ rò, ò ní sinmi, tí ẹ ò ní dá, tí yín náà máa padà bàjẹ́ ni. Ẹ mọ̀ bí táwọn criminal wà, ẹ mọ̀ bí táwọn tó ẹjọ́ ń dà lóru wà, ẹ ní pinpoint wọn. Gbà tó tiẹ̀ jẹ́ pé ẹ̀yin fúnra yín gan-an, ó láwọn tó gbéṣẹ́ lé yín lọ́wọ́, ẹ ní jẹ́ṣẹ́ yẹn parí. Gbogbo orí olórí tẹ́ ti dà láàmú, tẹ́ ti dà sí kòtò, tẹ́ ti dí lọ́wọ́, tẹ́ ti kórònú bá, orí wọn á béèrè lọ́wọ́ yín, á béèrè lọ́wọ́ àwọn ọmọ yín, á béèrè lọ́wọ́ ilé yín. Ilé á gbóná mọ́ yín, ọ̀nà á nà yín, igun mẹ́rin ayá kọ̀yìn sí yín, igun mẹ́rin wá kọ̀yìn sí yín, igun mẹ́rin sáré àsáré pè lójijì, igun mẹ́rin yàrá ní yín lára, igun mẹ́rin àgbáyé kò ní jẹ́ fún yín sí dáadáa mọ́. Ewé ò ní jẹ́ tẹ́ bá já, egbò ò ní gbà tẹ́ bá pè. Gbogbo ẹni tó bá ń gbé orí ilẹ̀, tó ń ṣèkà, tó ń lépa mi láì lépa ẹ̀, tó ń sọ ibi sí mi láì sọ ibi sí ẹ, tó ń wá ibi fún mi láì wá ibi sí ẹ, ò ní ríre láyé ẹ. Gbogbo eré tó bá lórí báyìí, ó máa dibi lójijì ni. In jealous ominous, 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 eriko heta, eriko heta, eriko heta, eriko hat, eriko hat, eriko hat, eriko heta. Ayé bó ṣe máa rí fún gbogbo yín nìyẹn. Mo kí gbogbo ẹ̀yin fans mi, mo kí gbogbo ẹ̀yin lovers, mo kí gbogbo ẹ̀yin tẹ́ show concern. Lágbára Ọlọ́run, ojú òní tì yín. Àṣírí ewé àtegbò tọ́lọ́run fún wa nílẹ̀ Yorùbá, ó continue láìpẹ́. Màá bẹ̀rẹ̀ program mi padà. Facebook, TikTok, Instagram and YouTube, màá bẹ̀rẹ̀ padà láìpẹ́. Ẹ má bínú, gbogbo ẹ̀yin tí mo jẹ níṣẹ́ tí ẹ ò rí kí n ti deliver, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Àwọn tí ò jẹ́ nísinmi náà ni àwọn náà dẹ̀ ní nísinmi. Ọlọ́run dẹ̀ ti fún mi nísinmi báyìí, màá dá yín lóhùn láìpẹ́. A sì need àyè, we need more space, we need more space. Tó bá súnmọ́ igbó, tó súnmọ́ oríta, we need more space, torí àwọn àdúrà kan wà tó jẹ́ pé àdúrà nu igbó ni, kì í ṣe àdúrà nu city. Ọlọ́run ràn wá lọ́wọ́. Èmi ò bájọba jà o, èmi ò dìtẹ̀ mọ́jọba o, mi ò mọ̀ ń pa nǹkan kan pa Yorùbá Nation mọ́ o, mi ò sí ń bẹ̀ mọ́ o. Àgbẹ̀kọ̀yà lèmi o, Àgbẹ̀kọ̀yà lèmi o, Àgbẹ̀kọ̀yà security, Àgbẹ̀kọ̀yà security, Àgbẹ̀kọ̀yà security ni mí o. Gbogbo ẹni tó bá wá ìpalára fún mi, ìpalára máa bá yín lójijì ni. Ẹ ní ṣeré,